Needs our help. They need to come out of this book and come back into existence. Yes. Nítorí pé ìṣẹ̀mí ayé wọn ò tí ì tán, wọn ò tí ì dìtàn. Ah, and that is why tó jẹ́ pé bó ṣe ṣí orúkọ wọn lórí ní abala tó ṣí sí yìí. Oya, call the names out.
Oṣógbèmí, Kọ́lé Oṣó, Oṣóbọ́lá, Ẹfun, Oṣówàndé.
All these names we call you for you all to come back to existence.
Orílẹ̀-èdè wọn kákò kí gbọ́ wọlé o. Àwọn ọmọdé ó sùn padà pàṣẹ kò lè fọlọ́run ọba.
Ẹnudúgbò gbogbo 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 bí ẹ̀fọ́ ti lọ. Bẹ́ẹ̀ rẹ̀ sà kí àrẹ̀ sáyé yẹ̀yẹ̀ wọ́n fi fi yẹ̀yẹ̀ sọ́kà. Bẹ́ẹ̀ láti jẹ́ òkòkò òkú dàgbà wọ́n dàgbà tán wọ́n ti gbọ́dọ̀ bà ní wọ́n ti yín lẹ̀ lọ́gànjọ́ owó ẹ̀yin nà kẹ́ wọ́n tún bá ẹ̀yìn nà.
Ẹ má jẹ́ kí n kábàámọ̀ oore tí mo ṣe. Oore ni mo ṣe yìí. Yes, I am just an ordinary man with special wisdom and full of mystery. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe èmi àtọmọ mi. Ẹ má ṣe nǹkan kan fún wa.
Ẹ bá mi kọ́ lè sọ. Ayọ̀yọ̀ ìwọ sáré ẹ̀ bá ẹ fojú olóore lẹ́ẹ̀ mọ́ sáládà. Wọ́n ìná.
Kọ́lé ọ̀sán o, wọ́n ti burú jù ń tẹ̀mí o.